Aláròye máa wí o.
Èyí ni bí àwọn agbébọn tún ṣe pààyàn rẹpẹtẹ ní Sokoto. Kò dín ní èèyàn 12 tí wọ́n dèrò ọ̀run òjijì lásìkò táwọn agbébọn kan lọ́ọ́ kọ lu abúlé Lajinge níjọba ìbílẹ̀ Sabon Birni nípínlẹ̀ Sokoto lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Aláròye rí gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé láàrin aago 11 alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kìn-ín-ní sí aago 3:30 òru ọjọ́ Àìkú Sannde ọjọ́ 2 oṣù keje ọdún 2026 yìí. Nínú àlàyé táwọn tó wà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe fáwọn oníròyìn ni wọ́n ti sọ wípé lójijì làwọn agbébọn tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ya wọ abúlé náà tí wọ́n sì ń yìnbọn kíkankíkan. Ẹnìkan tó kọ́kọ́ bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní nínú àwọn 12 tí wọ́n pa nípakúpa lóru ọjọ́ náà, 11 lára wọn ni wọ́n yìnbọn pa, tó jẹ́ wípé ṣe ni ẹnìkan tó kù déédé ṣubú lulẹ̀ nítorí ìbẹ̀rù tó sì ṣe bẹ́ẹ̀ dèrò ọ̀run. Ọkùnrin míín nínú àlàyé tirẹ̀ níṣe ni wọ́n dáná sun mẹ́fà lára àwọn tí wọ́n pa ọ̀hún mọ́lẹ̀ lẹ́yìn tí wọ́n kìlọ̀ fún wọn títí láti jáde kúrò nínú ilé tí wọ́n ti ara wọn mọ́, àmọ́ tí wọ́n kọ̀ láti dá wọn lóhùn. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, ó ní ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Mallam Wahuro, àwọn ọmọkùnrin rẹ̀ méjì Ukasha àti Mujahid, ìbátan rẹ̀ méjì Sufiyanu àti Sanni Shambami pẹ̀lú aláìnílé-lórí kan tí wọ́n gbà sọ́dọ̀ làwọn agbébọn náà dáná sun mọ́lẹ̀ tí wọ́n ti ara wọn mọ́. Ọkùnrin yìí ni wọ́n tún yìnbọn pa ẹlòmí-ín, ìyẹn Lawali, lásìkò tó ń gbìyànjú láti sá jáde nínú ilé lẹ́yìn tí wọ́n dáná sun ún. Ó ní níṣe ni wọ́n gégùn yí ilé náà ká láti yìnbọn pa ẹni tó bá fẹ́ẹ́ sá lọ. Lẹ́yìn èyí ni wọ́n tú epo bẹntiróòlù sí i tí wọ́n sì ṣáná sí i. Ó ní ìyàwó Mallam yìí méjì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ọ̀sìn rẹ̀ wà lára àwọn táwọn ajínigbé ọ̀hún jí kó lọ nígbà tí wọ́n ṣẹ̀tàn. Bí àwọn afẹ̀míṣòfò yìí ṣe ń kúrò níbẹ̀ ni wọ́n mórí lé àárín abúlé Lajinge gan-an. Èèyàn márùn-ún ni wọ́n tún yìnbọn pa lásìkò tí wọ́n gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí ara wọn. Ọ̀kan nínú àwọn fìjìláńtẹ́ tí wọ́n gbà láti máa ṣọ́ abúlé ọ̀hún ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan làwọn wà nígbà tí ìkọlù yìí bẹ̀rẹ̀ lójijì. Ó ní ìró ìbọn tó lágbára làwọn kọ́kọ́ ń gbọ́ léyìí tó mú kí àwọn tètè lọ́ọ́ sá pamọ́ síbì kan. Ó ní ketekete làwọn ń wò wọ́n tí wọ́n ń ti ilé kan bọ́ sí ilé míì láì sẹ́ni tó lórí láyà láti kó wọn lójú. Òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò yìí ní odidi ìbọn ńlá kan ni wọ́n gbé sáàrin gbùngbùn abúlé náà tí wọ́n sì ń yìn léraléra. Ó ní odidi wákàtí bíi 5 làwọn afẹ̀míṣòfò ọ̀hún fi ṣọṣẹ́ tí gbogbo akitiyan àwọn láti kàn sáwọn agbófinró tó wà ní Unguwar Lalle àti Dantudu sì já sí pàbó. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé ibi táwọn ẹ̀ṣọ́ aláàbò yìí wà kò ju bíi ibùsọ̀ 2 péré sọ́dọ̀ àwọn, ẹnikẹ́ni kò yọjú nínú wọn títí táwọn ẹni ibi ọ̀hún fi pa itú ọwọ́ wọn tán. Níparí ọ̀rọ̀ rẹ̀, òṣìṣẹ́ fìjìláńtẹ́ náà wàá bẹ ìjọba kí wọ́n gba ọ̀rọ̀ àwọn rò nípa kíkó àwọn ẹ̀ṣọ́ aláàbò wá sí agbègbè wọn. Ó ní kò tí ì ju bíi ọ̀sẹ̀ 3 sí àsìkò yìí tí wọ́n wáá pa àwọn èèyàn mẹ́jọ lábúlé náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.